Fàtọ̀rọ̀tì ìsásàmọ́ fàtọ̀rọ̀tì ọ̀rọ̀ lọ́hùn fọ́ṣáájú ẹ̀dá. Ẹ̀wọ̀n sọ́mọ lókè bó ṣètò ọ̀gá fẹ́ ọkọ̀ ọjà òye.
Ó nípa rẹ̀ o, torí tó bá jẹ́ pé kò dáa, kójú òun kọ́ ló suggest. Tí ẹni tí bí yẹn bá suggest tó jẹ́ promoter, ó máa turn it down, torí power wà lọ́wọ́ ẹ̀ ń gbà yẹn dáadáa. Torí bí tèmi ò sí ń bẹ̀ tí mi ò mọ nǹkan tó ń sọ ni. Later ni mo ṣẹ̀ mọ̀ pé mo wà láàrin àwọn tó ń kó lọ sí Amẹ́ríkà. Ṣe wá rí pé kò dáa kéèyàn jẹ́ èèyàn gbé, ó dáa kéèyàn ṣoore. Ẹni tó ṣoore fún ẹ, gbìyànjú tó bá tiẹ̀ lè ṣẹ̀san oore yẹn, má ṣèkà fún nìyẹn o, torí tó bá fẹ́ ṣèkà fún, Ọlọ́run tó dẹ́ nìyẹn ló máa gbà á lẹ̀ lọ́wọ́ ẹ̀. Tọ́lọ́run bá sì tá àtìmú, kò sí tó fẹ́ ṣe fún un. Àwọn èèyàn pọ̀ lọ bẹ́ẹ̀ tí wọ́n fi Àfọlábí tán tara ẹ̀ dìde. Mi ò tí ì rí irú interview tó jọ bẹ́ẹ̀ látìgbà tí mo ti ń wo interview, látìgbà tí mo ti ń sọ̀rọ̀ Murphy Àfọlábí. Murphy dáa jù báyìí lọ, ó fi dáa jù báyìí lọ. 2008, mo rántí ẹ̀ dáadáa. Múyìwá Adémọ́lá, ọ̀gá wa ni o, wọ́n tẹ̀lé Murphy Àfọlábí dé Amẹ́ríkà pẹ̀lú bí ó ṣe kàwé yẹn lórí orúkọ Fatons Production yẹn. Yomi Lanso, ọ̀gá wa ni wọ́n, wọ́n kọ orúkọ wọn sí. Saheed Balogun, wọ́n kọ orúkọ wọn sí. Bímbọ́ Ṣìn wà ń bẹ̀. Ẹniọlá Badmus, orúkọ Murphy ní gbogbo wa bá lọ sí Amẹ́ríkà. Mercy Aigbe, orúkọ Murphy ní gbogbo wa bá lọ sí Amẹ́ríkà. Délé Táíwò, orúkọ Murphy ló bá lọ sí Amẹ́ríkà. Kúnlé Adégbìtẹ́, orúkọ Murphy ló bá lọ sí Amẹ́ríkà. Káwá má ti sọ àwọn èèyàn kọ̀ọ̀kan tán fi sínú group náà lọ́dún lọ́hùn tí wọ́n ní lórúkọ, tí wọ́n lórúkọ táwọn ti ẹ̀rìn sí ìdí iṣẹ́ yẹn, èrè tó yẹ pé wọ́n kàn swap wọn sínú group yẹn ni. Atọkùnrin wọn àtobìnrin wọn tó bá ń wò mí àbí tó bá ń gbọ́ mi lẹ́ni wíyẹn all over the world, wọ́n máa mọ̀ yìí pé ah ah, group kan náà tó àwọn mọ́tàwọn fi di èrò Amẹ́ríkà o. Nínú group tá à ń sọ yìí, ibẹ̀ náà ni journey yẹn ti dé Canada lọ́dún yẹn, which is 2012. Ṣe ti rí bọ́ gbogbo wa kọ́ la láǹfààní àti lọ sí Canada yẹn nígbà náà. Àwa bíi méjì mẹ́ta, Murphy Àfọlábí kọ́lọ́mbà àfọ̀nkẹ́ tó jẹ́ ẹni tó lead wa lọ, Murphy lọ bẹ̀ lọ́dún náà lọ. Àjọ èmi tẹ̀ èmi lọ sí Canada, Ẹniọlá Àjàó lọ sí Canada, Délé Táíwò lọ sí Canada, gbogbo àwọn Bímbọ́ ṣe lọ́n ti wọn. Àwa mẹ́rin ta cross Canada nìyẹn. Wọ́n tún ṣe visa fún wa lórúkọ Murphy yẹn náà ni, lórúkọ Fatons yẹn náà ni, láti Amẹ́ríkà sí Canada o. So kí wàá ní àwálé ayé wa ṣe? Mo lè ṣoore fún yín, tọ́lọ́hún bá rán yín sí mi padà láti ṣoore yẹn, ẹ lè má lè ṣe. Àmọ́ kéèyàn má ṣèkà fẹ́ni tó ṣoore fún yàn, òun ló ṣe pàtàkì jù o. Tó bá jẹ́ pé irú ipò tí Murphy wà lénìí, tó bá jẹ́ mi wà lẹ́ẹ̀kọ́, ṣebí nǹkan tó bá lè sọ lórí ọ̀rọ̀ Sanyẹ̀rì, òun náà ló máa sọ. Òun ló jẹ́ kí n sọ pé ẹni tó kú ti kú, ó ti lọ, ó ti lọ.
Igi tútù tí sọ́tọ̀ ní bògì láìpẹ́ àtẹ̀gùn igi lè wó. Èyí tí yóò wúlò tí yóò tún àṣìṣe kọrin kẹsẹ̀ lálá ìwó. Kàfiwé ìgbésẹ̀ ayé ẹ̀dá. Káìwé ìgbésẹ̀ ayé ẹ̀dá, ẹni tí ń sáré 20 ọdún. Tó bá tún wọ̀lúwà gbé dìde. Ẹ̀dá tí ń lọ tí ń bọ̀ tí ọ̀rẹ́ sì lè wà fòsánlẹ̀ tí ó Bàbá mọ́ ṣàdúrà yóò ṣiṣẹ́. Tọmọ bá pàdánù bàbá òun, ǹjẹ́ ẹni tí ó ṣàdúrà fún mi tinútinú gẹ́gẹ́ bí bàbá? Ọ̀rọ̀jú bàbá sọmọ láàánú àwọn ọlọ́pàá nínú àwa ẹ̀dá. Tẹrù bá lọ tọ́jú ọ̀tá yìí mọ́. Tó fi lé fọmọ ilẹ̀ tó bá rọrùn àrà tó wù wọ́n wọn fọmọ ẹ̀dá. Tẹrù bá lọ tọ́jú ọ̀tá yìí mọ́. Tó fi lé fọmọ ilẹ̀ tó bá rọrùn àrà tó wù wọ́n wọn fọmọ ẹ̀dá. Ikú tó pa ní òbí mọ́ lóòjọ́. Ikú tó pa yá ọlọ́mọ kékeré tẹ́ni ẹlẹ́ni fi wò ọmọ rẹ̀ lọ. Tọmọ bá sunkún, bóyá fẹ́ mú nǹkan tí ó fi ààyè ó fi lọ. Ọmú tọmọ fẹ́ mú jọmọ́ mi ìbẹ̀lẹ́kùlẹ̀ tí ó wúlò mọ́. Àbí ọmọ rẹ̀ ní ọ̀dẹ́rù lẹ̀ lọ́hùn náà fẹ́ lọ kàṣà. Àṣàrà ìlú náà bá ti rò jẹ́. Olúwa ṣe káàtì onípẹ̀kun. Tí kú bá ń gbowó ni àbá sanwó. Tó bá jẹ́ràn ni ó gbà á lè fún. Ṣùgbọ́n kú kọjá lẹ́kọ̀ọ́ gbá nǹkan. Ó lẹ́ni mọ̀rúfù lọ́wọ́ òun. Ṣùgbọ́n kú kọjá lẹ́kọ̀ọ́ gbá nǹkan. Ó lẹ́ni mọ̀rúfù lọ́wọ́ òun. Ajé mọ̀rúfù ọ̀gá àgbà. Ó tún wá dìjà wò ká tó pàdé. Mo fi Àfọlábí tí wá rọrùn. Mo fi Àfọlábí tí wá rọrùn. Ó fi lé fọmọlẹ̀ ògbọ̀rún. Ta ló wá kù tí ó tọ́jú àwọn ọmọ? Ta ló kù tí ó tọ́jú àyà rẹ̀? Mo fi Àfọlábí òsè yìí. Tí kú bá ṣe tán tí ikú ọ̀padà àṣàrà ìlú yóò wọlé tọ̀ wá. A ní lọ́mọ yìí ọmọ lọ́mọ yìí dìde gbẹrù rẹ̀ lẹ́ ọjọ́ ti pé. Ìsọtí bẹ́lẹ́sẹ̀ wọ́n sì já àtàpá ọ̀tún àtàpá òsì. Èyí tí bẹ́lẹ́ yìí wọ́n sì já mímí líle líle ni ó kú fún. Tí wọ́n bá fẹ́rù lẹ̀ tó bá di tẹ́. Tí wọ́n bá fẹ́rù lẹ̀ tó bá di tẹ́. Ó ti nú bá lọ ní àkàn. Ibi tí ó sùn dájọ́ àgbẹ̀ǹdẹ̀. Oníkàlùkù ọ̀gá náà lọ. Báyọ̀ ní jẹ́ níbẹ̀ ta ló lè sọ bìyà. Ní jẹ́ níbẹ̀ ta ló lè wí. Kò sì ṣeéṣe ká yọjú wò wọ́n. Ẹni ọba yọjú ọkàn tí yóò fẹ́. Àwọn tó ti kú ní tí wọ́n ti tán èyí tó kú tún di inú kòtò. Kátó tún pàdé òdòjú wàhálà. Kí ló ní ṣe bọ́ ọba àti ń pa wá kànú? Júnú ká gbà kàdàrà.
Ẹ sì pariwo Ọlọ́run.
Allahu Akbar.
Fàyẹ̀yìnú sákàlì yárídì ibi tá a sáfùlì. Fàyẹ̀yìnú sàlìsàmáyé ibi tá a sọ̀húndì. Wọ́n ní mọ́rí òbí náà máa mọ̀ sọ́fàtà fúríkọ̀tì. Wọ́n ní wọ́n kò tí fi filimu kíjìlì mú kìrìdì. Iná lè mọ̀nú náà yá sẹ̀bílù fàmákùn. Lámúyẹ̀tẹ̀ ìdí òbí rálì fàkà àǹkàdí. Ẹ fi hàn mí o. Ẹ̀dá tí ó dàbí bàbá mi. Níjọ́ ẹ̀kún pẹ̀lú ẹ̀rín, abiyamọ ni. Níjọ́ ẹ̀kún pẹ̀lú ẹ̀rín, abiyamọ ni. Ẹ̀dá fẹ́ dàgbà, a sì fẹ́ dàwó. Ẹ̀dá fẹ́ dàgbà, a sì fẹ́ dàwó. Ọ̀pọ̀ tí yóò sínú kádàrá. Yẹ̀fọ́ alúrọ̀ bí mọ́yà ṣáhù. Ìtọ́ bá wọ̀lúwà ni ó sì ṣe. Ọlọ́gbọ́n lóye mo fẹ́ bí wá. Kí la rí dẹ̀ tí ó kọjá kòtò? Ẹsẹ̀ mẹ́fà ní ọ̀kan yìí ẹ̀dá. Tíyá bá ti yọ bí bàbá rẹ̀. Bíyá bá ti yọ Dì mọ́ tọ́lọ́jà ń bọ̀ lọ́nà tí kò pa wọ́n tó kálukú ọ̀dàrú rẹ̀ gbé. Alágbára tí ìwọ̀nù àdó kò lè rọmọ gbé wọnú àdó.
Orúkọ mi ni Ọlárẹ̀wájú Òkìkí Ọlá, popularly known as Ọlá Oríkì. Murphy Àfọlábí Ọláwálé. Tó Ọlọ́run ọba kó má fi ohun wa gbé dìde ní taburú, kọ́lọ́run kẹ́ ẹ kó gẹ̀ ẹ́, kó má ṣe ikú Murphy ní àkúfà nínú ẹbí Murphy, láàrin ọ̀rẹ́ Murphy, láàrin ẹgbẹ́. Kọ́lọ́run ọba má ṣe ikú Murphy lákúfà. Mo ti mọ Murphy á tó bóyá bíi 15 years sẹ́yìn pé wọ́n máa kọ́kọ́ dá mi mọ̀ ní akéwì tó hàn sí aráyé dáadáa. Ọ̀dọ́ mo ti ń act nínú movie tí mo ti ń kéwì o, ṣùgbọ́n movie tí ó hàn sáráyé dáadáa táwọn èèyàn ti rí mi lákéwì, inú movie Murphy ni. Àwòdì mi ò lè gbàgbé. Murphy ò kọ ìhà burúkú kankan sí èmi o, bó tiẹ̀ jẹ́ pé oníkálukú ní àhesọ àhesọ àhesọ, ṣùgbọ́n sí èmi tó fi jáde láyé, gbogbo pé ó bá ṣẹ̀ mí lẹ́sẹ̀, tó bá ti rí mi pé ó ti tán, ó dẹ̀ ti tán náà nìyẹn. Murphy ò ṣẹ̀ mí. Kọ́lọ́run bá mi kẹ́ ẹ, kó gẹ̀ ẹ́, kó tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere. Erùpẹ̀ burúkú kọ́lọ́run mú kúrò lójú ẹ̀, kọ́lọ́run má ṣe ikú ẹ̀ lákùúfà. Mọ́ṣá alákòótá ilé abilá ilà àlejò razim. Ẹ̀yin tẹ́ ń wò wá ní ojú yóò ní fọ́ ẹ̀ ní fọjọ́ lọ́jọ́ lọ o, ṣùgbọ́n kì í yẹ̀yàn jù báyìí lọ, wàláì kì í yẹ̀yàn jù báyìí lọ. Ká kú lọ́mọdé kó yẹ ni ó sàn ju ká dàgbà láì ládìí ẹ̀rànà lọ. Ó yẹ Murphy, kọ́lọ́n jẹ́ kẹ́yìn ẹ̀ túbọ̀ da fáwọn ẹbí àtàrà ẹ̀.
N tá à ń ṣe yìí lójú ẹlòmíì bí ìgbà tá à ń ṣe kánífà ni kò tí ì yé. Ìjọ tí yẹn ó dá Ọlọ́run mọ̀, òun níjọ́ tílẹ̀ bá ga jù ú lọ.
أرى الخلق يمضي واحدا بعد واحد.
Kò sínú wa àti tẹ́ ẹ lè ṣe fún adi tí kò lè gbọ́, àmọ́jọ́ tọ́wọ́ Ọlọ́run bá tẹ̀ yóò mọ̀ pé Ọlọ́run ju bóun ti ń wo òun lọ.
فيا ليتني أدري متى
Tí ẹ bá ṣẹni tí ò gbádùn, ìyóò jòkó orú jòkó tó kàn báyìí, yóò tún máa wá ṣàròyé ẹ̀rí kó rẹ̀. Tí ẹ bá ṣe kó ti wà nú àṣà Ọlọ́run, Ọlọ́run ò ní ṣe nǹkan bó tilẹ̀ òun kí nǹkan náà ó lágbára tó, ẹ̀rín ó jáde ń bẹ̀. Òun lẹ̀rín kọ̀ọ̀kan tí ń jáde lára wa, àmọ́ ẹjẹ́ jẹ́ ká yóò mọ̀ pé nǹkan ṣe wá.
أرى الخلق يمضي واحدا بعد واحد.
Àwa ń ṣe yẹ̀ṣàyẹ̀ṣà bí ìgbà tí wọ́n fi ń ṣe ìyàwó fọ́mọ ẹ̀ mẹ́ni tó sọnù láàrin wa ni. Odidi ọpọlọ kan ni wọ́n rì mọ́lẹ̀ ní jẹjọ táàtì rẹ ni tó lè di àfọlọ́hún.
الله أكبر. فيا ليت
Farabalẹ̀, ìtọ́lọ́hún bùn wọ ó yàtọ̀ sí ìtókun màrúfù, ìtókun màrúfù yàtọ̀ sí ìtókun èmi. Á máa wúlò fúnra wa ní. Mẹ́yìn bá sì fi kò sáwọn tó bá ní kò sáwọn tó kù, àwọn tó kù ó yọ sí pa kù ń bẹ̀.
الله.
A'udhu billahi minash shaitani rajim. Bí n bá rí mẹ́sẹ̀gì yìí paasi, ajiwa Pasuma yìí náà tó. Bismillahir Rahmanir Rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة
Ó ṣeun.
وينبئكم بما
كنتم تعملون.
Gbogbo ẹni tọ́lọ́run bá ṣẹ́kù lára rẹ̀ kó bá ń pariwo Ọlọ́run pé Allahu Akbar.
الله أكبر.
Bá a bẹ́ ṣàdúrà Yorùbá, àwa ni ọlọ́mọṣà sọ wọ́n bí tá a máa rásọ. Ìmọ̀ ló máa rásọ tí èsì pẹ́lú òun ní sọ̀yàn. Nínú ẹni tọ́kàn rẹ̀ gbọ́dọ̀ balẹ̀ síra àyànjú láyé, ọ̀kan lọ́dọ̀ ìyàwó sọ́kọ. Ìyàwó mi ló wọ́ọ̀kì ikú fọ́kọ rẹ̀.
الله أكبر.
Ọkọ mi wọ́ọ̀kì ikú fún ìyàwó ẹ̀. Nítorí pé ó fẹ́ gíyàn, ó fẹ́ gá a láyé. Àìmọye bàbá tó fọmọ rẹ̀ gúnṣẹ́, àìmọye ọmọ tó lu àwọn òbí ẹ̀ nítorí pé òun náà fẹ́ gíyàn láyé.
فإنه ملاقيكم.
Ọlọ́ni bó pàdé ikú, ikú ó pàdé rẹ̀ fún màtúrọ́ dúnà.
إلى عالم الغيب والشهادة.
Ọlọ́ni bẹ̀rẹ̀ wá kú bẹ́ẹ̀. Níjọ́ tákùkọ bá kọ lẹ́yìn ọmọkùnrin, bó ti kọ lẹ́yìn Murphy níjọ́ Sunday, Tá a wá kì í bọnú lẹ̀ níjọ́ Monday. Òun náà rọ̀ ká pé òun kú mùfájà tàlẹ́ kọ̀dọ́ ni kú.
Allahu akbar.
Ikú ni máa ba gbogbo pílánì tí yẹn bá ní, ikú ni máa bà á jẹ́. Mo ṣe kọ́lé ni kò kán kú. Ọmọ mi ń ṣèyàwó kò kán kú. Mo fẹ́ lọ Mọ́kà kò kán kú. Ibi táwọn èsì mọ́ fi Àfọlábí sí òun kó wá náà lórí pélé òun létí wọn ìparí ni. Níjọ́ tóun náà ra ilẹ̀ ẹbẹ̀ kò dà níyàn pé bóun bá ba débẹ̀ òun kọ́ wá sìn òun síbẹ̀.
Allahu akbar.
Ta ni ògbẹ́ lọ́hùn kó òun ṣàṣeyọrí? Ọlọ́run ní bọ́sítọ̀ọ̀bù rẹ tó kó ń bẹ̀ máa bọ̀. Bó ti kan Murphy Àfọlábí òun, tiẹ̀ náà wà ń pàkọ́ rẹ̀, tèmi náà wà ń pàkọ́ mi ti ń tẹ̀lé wa káàkiri. Ló fi jẹ́ pé mo gbọ́ àwọn àgbàlagbà tí wọ́n máa dún àṣẹ láyé, àṣeyọrí ni wọ́n máa bèrè jù lọ́dọ̀ Ọlọ́run.
Allahu akbar.
Làákàyè ń dún ẹlòmíì, ìní Murphy ó ṣàṣeyọrí o, ilé kọ́ ní ń pè láṣeyọrí o. Gbogbo oyún mùrìkì mọ́tòlá àyà ti dùn níyé ni. Ẹni tí ó kọ́lé láyé Ọlọ́run ti mọ̀. Ẹni tí wọ́n kọ́ fún Ọlọ́run ti mọ̀. Ẹni tí ó gbọ́kọ̀ Ọlọ́run ti mọ̀. Owó tí yẹn ó fi fẹ́ yàwó kò ní fi lọ Mọ́kà. Owó tí yẹn ó fi lọ Mọ́kà kò ní fi kọ́lé.
Thumma turadduna ila alimil ghaibi wash-shahadati.
Bí wọ́n fi ò bá wá parí ilé ẹ̀, bàbá Fúlàní, wọ́n fi kọ́ ní tó julé lọ.
Allahu akbar.
Ẹ bí wípé kí nìkan náà, wọ́n fi kọ́ àwọn èèyàn, ó bíldì àwọn èèyàn láyé.
Allahu akbar.
Ẹni bá bíldì àwọn èèyàn lèèyàn, aláwọ̀dé rẹ pẹ̀lú létò onítàwọn èèyàn ṣàǹfààní lára rẹ, ó lè sọ kálẹ̀.
Orúkọ mi ni Ẹniọlá Iyìọlá tí gbogbo èèyàn mọ̀ sí Basira Badia. Mo jẹ́ ìkan nínú àwọn product Murphy Àfọlábí. So orúkọ tí mo nílé ni tí òun ọba orúkọ tọ́lọ́run yọ̀ǹda fún mi, ọlá Ọlọ́run, ọlá Murphy Àfọlábí ló jẹ́ kí mo máa jẹ́ Basira Badia yẹn. So I just wanna say thank you guys for coming to honour my boss today. So iwájú tó dojúkọ àlàáfíà, ẹ̀yìn tó dẹ̀ fi sílẹ̀ kò ní bàjẹ́ ló àṣẹ Ọlọ́run. Gbogbo àwọn ọmọ wọn, wọ́n máa yàn wọ́n, wọn ò ní yànkú lágbára lọ́wọ́ Ọlọ́run. Wọn wá wọn òkú Murphy ò ní di òkú àkúfà fún gbogbo wa. Thank you guys, God bless you.
Níjọ́ tí bàbá rẹ̀ ń bẹ láyé tí ń lo ayé, ilé tó gbá tó fáyìn jù láyé bàbá rẹ̀ ń gbà wọn, bàbá fi tọrọ fún wọn nísìnyí ò ní sàmì.
Allahu akbar.
Ilé tó gbajúmọ̀ láyé ńgbà tí bàbá rẹ̀ ń lo ayé, bàbá tó bí ọ̀hún, bàbá fi irú ilé òun tọrọ fún pé ah Alájì ọlọ́mọta jẹ́ kọ́rù ilé bàbá yín ò ní sàmì. Àfààní lè sàlùfàtà bí fàtà máa yóò sàlẹ́rù bíkì.
Laysa al-fata bi fata ma yustanaro bihi.
Wàlá yakunu lahu.
Fil ardi asaru.
Lè sàlùfàtà bí fàtà.
Laysa al-fata bi fata.
Murphy Àfọlábí wá sí òwúlò fún mọ́. Ó ti sọ̀kalẹ̀ rẹ̀. Àwa kí gbogbo wa yìí tá a wá dúró tá a ṣẹ̀yìn ẹ̀. Nítorí pé kìí ṣe gbogbo ẹni tó bá kú ní òrè yẹn ṣẹ̀yìn òun.
Laysa al-fata bi fata.
Àbá ní kìí ṣe gbogbo ẹni tá à ń pè lólówó lólówó.
Laysa al-fata bi fata.
Kìí ṣe gbogbo ẹni táwa ń fọkàn sí pé ọlọ́lá ni lọ́lọ́lá.
Laysa al-fata bi fata.
Kìí ṣe gbogbo ẹni táwa máa ro kan bí i. Kìí ṣe gbogbo ẹni táwa máa ro kan bí i sí lábí.
Laysa al-fata bi fata.
Ìwọ ló ń wo páyé ẹnìkan dáa jù ọ lọ, ó mọ Ọlọ́run ni. Bó o bá súnmọ́ dáadáa, ó mọ̀ pé tiẹ̀ gan dáa ju tiẹ̀ lọ.
Laysa al-fata bi fata.
Ma yustanaro bihi.
Ẹ kéwù.
Wala yakunu lahu
fil ardi
asaru.
Àjùwà màláíkà kìí ṣe gbogbo olówó lolówó. Máa yù sànẹ́rù bíkì. Aláwòdè rẹ tí gbogbo ayé ń pè ọ́ léèyàn. Àwa wádìí pé èèyàn mélòó ló tàtàrà rẹ dìde. Àwa rí olòṣì ní ọ̀hún èṣe yàn.
Wala yakunu lahu fil ardi atharu.
Bí Murphy Àfọlábí ò bá ní nǹkan kan, ó lọ́lọ́hùn, ó wá láwọn èèyàn tó ṣàṣeyọrí lára wọn.
Allahu akbar.
Ìyẹn náà tó lóore. Murphy Àfọlábí, ó bíldì àwọn èèyàn. Tóníkàlùkù ń lè ṣe fáàrí pé Murphy ló jẹ́ mi náà ó rí báyìí, Murphy ló jẹ́ mi náà ó rí báyìí, Murphy ló jẹ́ mi náà ó dà báyìí.
Allah.
Wọ́n náà máa bí ara léèrè mi tó jòkóhùn, èèyàn wo ló tàtàrà rẹ dìde rí?
Inna bani
Àfi kí èèyàn ó dìde kí ló máa bí ọkọ fẹ́ wálẹ̀ náà.
Tí bọ́lọ́run bá wá gba ọlá lọ́wọ́ ẹ̀ tó ní kọ́lọ́run ó gbé fún wọn. Ọdún tí Murphy ó lò ló ti lò yìí. Láyé stákìrú náà sá àtàwọn láyé stákìrì mú náà mẹ́rin Murphy kírun kò kírun, ó gbà síláàmù kò gbà síláàmù, ẹ máa rún yín bí gúgúrú. Alálàá ní kíkú ó yẹ wọ́n ti mọ ibi tí wọ́n kú sí ni. Ibi àbá dàmí lóhùn, dàmí lóhùn.
إن بني آدم خلقوا على طبقات شتى.
Dàmí lóhùn.
فمنهم من يولد كافرا
Máa ké máa rọ̀ máa rọ̀ sí máa rọ̀ sí máa rọ̀ sí kí ó fún mi dáadáa.
فمنهم من يولد كافرا.
Ìran mẹ́rin lè yàn ájú Pasuma. Ìran mélòó mo pé? Ìbẹ́nu èèyàn máa ń
يولد كافرا.
Bí wọ́n bá fẹ́ bí wọ́n bí sáyé, yóò gba ọ̀nà kèfèrí wáyé.
ويحيا كافرا.
Bó bá wá ń lu ayé bọ̀, kò sírú wá àti tẹ́ ẹ lè ṣe fún. Kò ní gba sílámù. Ìṣẹ̀mí rẹ̀ tí ó lò náà, ìṣẹ̀mí kèfèrí ni.
ويموت كافرا.
Ìjọba làwọn bá pa tásìkò rẹ̀ ó bá tó, bí ó bá kú ò láyé náà, yóò kú ò ní kí wọn kèfèrí. Ìran àkọ́kọ́ nù.
ومنهم من يولد مؤمنا.
Ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì nínú èèyàn máa ń
يولد مؤمنا.
Òun lẹni tí wọ́n bí sínú síláàmù. Àwọn tí wọ́n bí, wọ́n gba ọ̀nà aláwọ̀ àkìbárò ni wọ́n fi bí. Ẹ̀hẹ́n.
ويحيى مؤمنا.
Ìṣẹ̀mí tí ó máa lò, àjọ máa ṣe la ilaha illallahu, àjọ máa ṣe ayílálà, àjọ máa ṣe istigifaru, àjọ máa ṣàṣàlátù, yóò lo ìṣẹ̀mí mùmìnì láyé.
ويموت كافرا.
Àmọ́ tí ó bá kù díẹ̀ tí òun àtọ́lọ́hún ó pàdé, wáyé mútu kàfírà, àdéhùn ó bá dé, yóò bá di kèfèrí.
Fàlẹ́yìn billah. Ẹlẹ́kejì nù.
Ó àwọn èèyàn gbọ́ dáadáa mọ́. Kí ló tẹ́ lè pariwo Ọlọ́run dáadáa pé Ọlọ́run tóbi báyìí? Sórí ká máa sọ fún ọ pé o sọ pé Ọlọ́run tóbi, o ò tí ì lè mọ iyì rẹ̀. Ó nígbà tí wọn náà bá dàbí Murphy, ó nígbà tẹ́mi náà bá dàbí Murphy. Ẹni tó bá ti wà nínú ilẹ̀, òun ni ó mọ rírì bọ́lọ́run ti tó o. Nítorí pé n tí ó pàdé rí yóò rí. Ìrìn àjò míì ni ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Murphy wà níbi tí wọ́n ń béèrè béèrè lọ́wọ́ rẹ̀ lọ́wọ́ báyìí láti jọ́ tá a ti kì í bọlẹ̀ ọlọ́mọta bá wa paasi ẹ̀.
Àmín.
Tọ́ba lè yẹn kú pé àwọn yẹn máa rò pé àbó lọlé ọdún ni. Ìtí tí ń bẹ lẹ́yìn ikú, ṣé ẹni tó bá lọ pé yẹn kú, ìwọ̀n yẹn ṣe pírọ́blẹ́mù, kò sẹ́ni tí ò ní kú. Àyè sì dẹ́rù ikú báyàn. Àmọ́ pírọ́blẹ́mù tí máa wà ń bẹ̀ gangan ni pé kí ni ó ṣẹlẹ̀ sí ọ lẹ́yìn ikú, òun gangan làdánwò. Àwọn tó bí wa kú, àwa náà ó kú, ìwọ náà ó kú. Kí ni tó wàá dé bá gangan, ìhun gangan ni pírọ́blẹ́mù. Ìran ẹlẹ́kẹta.
ومنهم من يولد مؤمنا.
A tún wá rí ẹni tí wọ́n bí sínú síláàmù.
ويحيى مؤمنا.
Yóò sì ṣẹ̀ṣẹ̀ mi Ìsìláàmù.
ويموت مؤمنا.
Bí ó bá kú, yóò tún kú pẹ̀lú àwọn alùlẹ̀ ilaha illallah. Gbogbo wọn náà tí wọn náà fẹ́ lẹ́yìn rẹ̀ bá ń pariwo náà pé la ilaha illallah.
لا إله إلا الله.
Murphy jẹ́ ọ̀kan tó jẹ́ pé olólùfẹ́ tiwa ni. A máa ń wo múvì ẹ̀, a dẹ̀ máa ń gbádùn àwọn iṣẹ́ tó ti ṣe takuntakun. Ìdí nìyẹn táwọn náà fẹ́ wá fi ìfẹ́ hàn fún ìgbà kẹyìn ẹ̀.
Ìwọ ọlá àyà igwe. Wọ́n wà ń bẹ̀, wọ́n jọ jòkó tira wọn pẹ̀lú Murphy. Wọ́n á béèrè béèrè méjì lọ́wọ́ rẹ̀. Tẹ́mi fúnra mi ti ń béèrè lọ́wọ́ rẹ̀ gan. Ìmọ̀ pé Ramadana tí ó gbà kẹ́yìn láyé nù.
Allahu akbar.
Ẹni tí ó kúrọ́ ló lé lẹ́rí òun wà ní kinní kan. Ìsìdàníyàn pé bó bá kú èmi ní wàá ṣe wàá sí ń bẹ̀.
Rárá.
Mo ní Murphy Àfọlábí, ṣé wọn náà ní? Ó ní bẹ́ẹ̀ ni sà. Mo ní àà, ṣé o jù báyìí lọ? Ó ní bẹ́ẹ̀ ni sà. Mo ní wàláyé tàláyé tábà lọkùnrin yáàyè bíi ti ń sọ fún jọ́nà nù.
Mo lọ́lọ́run dá ọ dáadáa, ò lẹ́wà, àmọ́ sóun lẹ́sìn.
Bẹ́ẹ̀ ti wí nù.
Ẹni tí ó parọ́ lólẹ́lẹ́ ló ń wà ní Sokoto. Àkọ́kọ́ tí ń pàdé rẹ̀ rí láyé òun náà nínú àwẹ̀.
Allah.
Nínú Ramadana ẹ̀ẹ̀kan tọ́lọ́run ní fojú kan láyé náà nù.
Allahu Akbar.
Mo ní Murphy sọ ma kírun? Ó ní bẹ́ẹ̀ ni sà, Ọlọ́run tún ṣe rọrùn. Ah, mo lọ́lọ́run ó ṣe rọrùn kọ́, máa kí dáadáa ni o. Sọ níwà? Ó rẹ́rìn, kò sọ pé òun níwà. Ibi tẹ́ ẹ ti mọ̀ yẹn nu. Tó o bá bìyẹn pé sọ níwà, tó bá lóun níwà, aláburú ẹ̀dá ni. Ìwọ kọ́ ló sọ pé o níwà, àwọn èèyàn ní ó ròyìn rẹ pé èèyàn ni ọ́. Ẹ wá wo ọjọ́ tí Murphy ti lọ láti jọ Sunday, ó ní àárọ̀ yìí lóníkálukú wá bẹ̀rẹ̀ sí ní gbé jáde tí Murphy ní ó kọ́kọ́ kú náà tí wọ́n ń ṣe fíìmù ni. Òun kọ́ ní ó kọ́kọ́ kú. Kí ló wá dé ńgbà tí Murphy lọ tí wàhálà wá bẹ̀rẹ̀ sí ní lọ lóníranran lóníranran lóníranran? Tí ẹ̀ ń sọ àṣírí tó wà ń bẹ̀ fún ọ? Wàláì tàláì, kò sí àṣírí tó wà ń bẹ̀ tayọ pé Murphy ní àṣepamọ́ dáadáa síwájú Ọlọ́run.
Wa minhum.
Ó ní kíni?
Ẹlẹ́kẹrin.
Ó ní kíni?
Àṣepamọ́ dáadáa.
Ó ní àṣepamọ́ dáadáa o. Àwa lè máa sọ pé ìrun rẹ̀ kù bákan, àwẹ̀ rẹ̀ kù bákan. Ọlọ́run ò fi dájọ́ àlìjánà sẹ́nu àfa kankan torí wọ́n ń lu ayé ni. Wọ́n bèrè lọ́wọ́ Mọ̀láṣẹ́ Ibrahim Niass.
Iyas radiyallahu ta'ala anhu.
Orí wọ́n ti wí jákujáku.
Radiyallahu ta'ala anhu.
Nígbà tí wọ́n ń lu ayé lọ́wọ́, Mọ̀láṣẹ́ Ibrahim Niass ní Kaula, wọ́n wá bi wọ́n léèrè pé ṣé Ibrahim, nínú ẹ̀yin àti ṣé Usmanu bùnú Fódí, ta ni àgbà?
Lọ́jọ́ orí kọ́.
Ta ni jẹ́ ni ẹnu ìjẹ́ ni Ọlọ́run rẹ̀ kúnná nínú gbogbo yín? Ṣé Ibrahim wá rẹ́rìn-ín? Ẹ̀ bá ń ṣe Niass ni.
Iyas radiyallahu ta'ala anhu.
Ṣé Ibrahim ní Allahu Akbar?
Allahu akbar.
Ẹ̀ ń bèrè lọ́wọ́ mi, dákun jẹ́ ń yá ọ ní wàásù ń bẹ̀ wọn. Gbogbo ibi tó o bá wà láyé, má nira rẹ o.
Torí Ọlọ́run. Dákun.
Má nira rẹ pọ́lọ́hún Ọlọ́run ṣe nǹkan fún ọ o. Òun nìyí táwa ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún pẹ̀lú àwọn apàṣúmọ̀ àwọn ajímàláìkà yìí. Òun náà ní pàwájú ọtí lọ lára olú ọmọ. Wàláì kò kí mi lérí ìdúró rí tòun tọ́lá tọ́lọ́run ṣe fún wọn. Kí lọ́lọ́run ti ṣe fún wọn nísìn? Ìwọ tó yẹ kó tó bá dákọ̀ lágbo ilé yín wọn dá ọmọ. Ìgbéraga òjò gbádùn.
Allah.
Wọ́n ní ṣe Ibrahim Niass.
Radiyallahu ta'ala anhu.
Inú ẹ̀yìn àti Ṣéhù Usman bunu Fódí aláwìyé, ta ló jura wọn lọ? Ṣé Ibrahim ní Allahu Akbar?
Allahu Akbar.
Ẹ bá ń wíwèé dáadáa ni.
Allahu Akbar.
Akbar.
Ṣé Ibrahim ní ìbéèrè tẹ béèrè lọ́wọ́ mi yẹn, ìbéèrè tó simple ni. Ó ní ṣe ẹ̀rí ṣé Usman bunu Fódí.
Wulida fil Islami.
Ó ní wọ́n bí ṣé Usman sínú Ìsìlámù.
Wa asha fil Islami.
Gbogbo òsèmí ayé wọn, wọ́n lọ lórí Ìsìlámù.
Wa mata fil Islam.
Wà má ta fil ìsìlámì. Ṣé Usman bunu Fódí ó kú lórí Ìsìlámù? Ó ní àmì mi Ibrahim Niasse, wọ́n bí mi sínú Ìsìlámù.
Wulidtu fil Islami.
Mo wá ń ṣe Ìsìlámù lọ́wọ́, àmọ́ yìí tí ìmọ̀ ibi tí ń sọ̀kalẹ̀ tèmi sí.
Allah.
Àwọn ẹni Ọlọ́run tààrà nú o.
Allahu Akbar.
Tí wọ́n mọ̀ pé kò sí àrà tọ́lọ́run ò lè dá, ta ní fi ọlẹ́mi balẹ̀ pé gúnugún èkú léwe àfàìkú gúnugún tẹ́lẹ̀ rẹ bá pé ntọ́mú gúnugún tó fi ní pírọ́blẹ́mù lọ́dọ̀ àwọn eléré ọmọ tó fi jó nǹkan fún wọn. Àdáwọ̀ tó bá gúnugún yóò padà bá wọn náà nà ó. Wọ́n sọ fún ọ pé àfàìkú gúnugún, gúnugún èkú léwe, ẹ̀mí rẹ wá balẹ̀ lérí bẹ́ẹ̀ ó lọ́ọ̀dì rẹ̀ mọ́ la ilaha illallah.
La ilaha illallah.
Ó lè dìrọ̀ mọ́ Al-Qur'an bá a sì ń bẹ agbọ́. Wọ́n ní bá a sún máa ń ké Kùránì lọ́wọ́ nú àwẹ̀ pẹ̀lú àwọn àfa ni wọ́n kù wọ́n pé ya wọn.
Allah.
Wọ́n sọ pé ń bọ̀ Ọ̀ṣun lọ́wọ́.
Allah.
Sọ́lá wọn máa bá yàn ṣeré débi kó panú àwẹ̀ ni. Ọ̀rọ̀ àkọ́kọ́ nù. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì òun làwọn ọmọ Sulaiman.
Suleiman.
Làákàyè tiẹ̀ ó gbé ọ̀rọ̀ yìí díẹ̀. Àwọn àbúrò rẹ̀ náà ó gbọ́, àmọ́ ó ṣeé ṣe Kó má ti wọlé sára wọn. Àmọ́ gbogbo fídíò yìí, gbogbo ọjọ́ tí wọ́n bá ń wò láyé, wọ́n máa rántí mẹ́sẹ́ẹ̀jì yìí. Bàbá yín ti lọ, ó ti lọ nù.
Allahu Akbar.
Lágbájá jọ bàbá mi ló kù tẹ́ ẹ máa rí. Ẹ máa fẹ̀mí balẹ̀ o sórí àwọn èèyàn. Ntí bàbá yín ò ṣe ń ṣe fún yín, wọn àṣẹ̀ṣẹ̀ máa sọrú ẹ̀ kò bẹ̀rẹ̀ lérí yín, wọn à ní ṣe nǹkan kan àfẹnitọ́lọ́n bá rán sí yín o.
Allah.
Suleiman.
Ayakumullah.
Khairu ma warasa rijalu
Farabalẹ̀. Suleiman àbí?
Suleiman.
Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹni tó bá jẹ́ ọ̀rẹ́ bàbá rẹ máa rí wọn ní bàbá rẹ ni o. Gbogbo ẹni tó bá jẹ́ ọ̀tá bàbá rẹ má bàa ṣe o.
Gbọ́dọ̀.
Àwọn colleagues tí wọ́n jọ ń ṣiṣẹ́ kan náà tí ò bá bùn ọ́ nìkan má rí lọ́ta o. Yóò bá a máa dá wákà yìí ti máa gbọ́ díẹ̀ díẹ̀ bí àwọn orin àwọn màláìkà wọ́n ní tèmi tó mi lẹ́rù má dínkù.
Tèmi tó mi lẹ́rù má dínkù.
Kò sẹ́ni títí ò tó lẹ́rù nínú ayé, àmọ́ n tá fi lu ayé Suleiman tó òfin ní pírọ́blẹ́mù kankan, àfààní khairu man warrasa rijalu banihi.
Khairu ma warasa rijalu banihi. Adabun salihun wa husnu sana'i.
Ah, ta ni ìyá tí ń tún rojọ́ báyìí torí Ọlọ́run àwọn èèyàn wọlé lẹ́yìn.
Khairu ma warasa rijalu banihi.
Suleiman, bàbá yín lógún, ogún tí yẹn máa wá fún ọmọ tọ́mọ máa jẹ lọ láéláéláé tí bàbá yín fún ọ. Tó o mọ̀?
Adabun.
Tó o mọ̀? O mọ̀? O ní ṣàlàyé fún ọ yìí.
Adabun.
Má bá wọn du ogún aṣọ o.
Adabun.
Gbogbo ayé ló mọ̀ pé Murphy Àfọlábí ọ̀wọ̀ kan bọ́ kan lẹ̀ ni. Àfijú ọkùnrin ni kì í ṣọ̀bùn. Tó bá jáde, ẹni táwọn èèyàn máa fi tọrọ ni pé ah, Ọlọ́run téèyàn ló dá tó yá yìí tó báyìí. Àmọ́ tòun ti bó ti rí òun náà, má jẹ́ kí aṣọ bàbá rẹ má jẹ́ ó jọ ọ́ lójú. Kódà má jẹ́ kí mọ́tò rẹ̀ má jẹ́ ó wù ọ́.
Allahu Akbar.
In tó fi lu ayé tó fi gbádùn tó ní ní pírọ́blẹ̀mù pẹ̀lú ara ẹ, tó ní ní pírọ́blẹ̀mù pẹ̀lú fámìlì, tó ní ní pírọ́blẹ̀mù pẹ̀lú ẹnì kankan, òun ni kò lè ní education.
Adabun salihun wa husnu sana'i.
Ajiwa Igwe, Bùrá Sunday, ẹjẹ́ àwọn ọmọ yìí ó ní ẹ̀kọ́. Ntẹ́ ẹ lè ṣe fún wọn, kódà ká pa 10 million fún wọn bí lónìí, wàláì tàláì kò ní ẹ jẹ́ èèyàn. Yóò bá ní ẹni tó jogún òtún ẹni tí ogún gbé.
Olóògbé Murphy Àfọlábí jẹ́ èèyàn pàtàkì láwùjọ àwọn òṣèré. Ó jẹ́ ẹlẹ́yinjú àánú, ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé tí ọmọọṣẹ́ bá ń bọ̀ lẹ́yìn, ó máa ń fagun òkè. Ó dẹ̀ jẹ́ ẹnìkan tó jẹ́ pé tó bá gbaṣẹ́, òun nìkan ò kí ń dájẹ́, ó máa ń fún ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré jẹ. Kì í bínú àbíjù, tó bá ti bínú tiẹ̀, tó bá ti sọ, ó ti tán síbẹ̀ nìyẹn. Èèyàn pàtàkì ni tó dẹ̀ ń tọ́jú ẹbí, tó ń tọ́jú ara.
Gbogbo ẹ̀yin tó kù náà, ẹ̀dùnbọ̀ wọlé ti ní education.
Inta adabuta.
Ajiwa Igwe, ẹni sojú òtẹ́ ní sẹ́yìn. Gbogbo ọ̀nà táwọn ọmọ yóò fi lẹ́kọ̀ọ́ nínú tí ó máa dùn mọ́ Murphy Àfọlábí nínú sàárè, òun nípa àwọn ọmọ rẹ̀ lẹ́kọ̀ọ́ wọn yanjú.
Inta adabuta ya bunayya sagira.
Àbá ní tó bá lè ní ẹ̀kọ́ tó lọ ní ẹ̀kọ́, ìwọ ọmọ ìyá mi fún tàyà ọmọ.
Tuadu fil kubara'i.
Wọ́n sáfù yìí bá a ti wà yìí, àbá Fúlàní àti gbogbo àwọn àlùfáà tí wọ́n jòkó yìí.
Kunta yawman.
Àwọn náà ti fìgbà kan jìyà rí.
Kunta yawman.
Ẹ̀kọ́ ló sọ wọ́n dẹni tí wọ́n ń gbàgà wọn síwájú.
Tuadu fil kubara'i.
Ọlọ́run ní káwọn mọ̀lẹ́kọ̀ máa kí wọ́n ṣí gàgá fún Murphy Àfọlábí. Gbogbo ń tà ń ṣe yìí ni ó máa rí o.
Bẹ́ẹ̀ni.
Kò sí iye owó tẹ́ ẹ lè ná níbí yìí kò wúlò fún mọ́.
Wúlò mọ́.
Oúnjẹ ò wúlò fún mọ́. Àmọ́ ń tá a bá dájọ́ ní la ilaha illallah tó bá kó fún, wàláhì kò lè jẹ́ tá yóò tún máa gun àwọn ẹlòmíì.
Allah.
Bí wọn náà bá fẹ́ jẹ̀bi ara rẹ níjòkó yìí tó o sì fẹ́ rí gbígbàdúrà múdélé, bá ń pariwo Ọlọ́run pé la ilaha illallah.
La ilaha illallah.
Baraka ò lè wí ó kọ́ Ọlọ́run dáadáa. Wíwà tó kún orí ẹ̀. Àwọn tó ní kálukú bá wà lọ sórí ẹ̀ ní orí. Àwọn tí wọ́n ti ṣe ẹ̀wò làákàyè tí wọ́n fi gbé lẹ̀ tó fi ń wúlò. Ẹ dákun, ẹ bá wa tún un ṣe. Ẹ̀ ń fún ayé lójú àwọn tí wọ́n ń tẹ̀lé yín tó ń jẹ́ àwọn ọmọ tẹ̀ ń kọ́ wọn dàbí ẹ̀yin.
Àwọn àṣà
Nítorí pé lómi ìfẹ́ hàn, nítorí pé lómi ìfẹ́ ní star.
Kò sí tí ó fi ṣe.
Àwo Ramadana tó kọjá yìí, arọ́pọ̀lọpọ̀ àwọn obìnrin tó já àwọn ọmọ tó já àwọn ọmọ yìí, tọ́pọ̀lọpọ̀ wọn ṣe Ramadan lecture, eléyìí ṣe Ramadan lecture, eléyìí ṣe Ramadan lecture. Kí ló dé tá àrìn òhò lọ síbẹ̀?
Allahu Akbar.
Inú àwẹ̀ nìkan lè máa múra dáadáa là máa mọ̀ pé mùsùlùmí ni yín. Tí ò bá sáwẹ̀ mọ́, ẹ máa polówó ara yín báyìí ni.
Àwọn ìyá yóò ṣe rálẹ̀ káyé tó mọ̀ wọn.
Kí ló lè tó báwọn? Kíyẹn síra alẹ̀ kọ́ ni wọ́n fi mọ̀ pé yẹn yáyì. Kíyẹn síra nù kọ́ nìyẹn fi rí ọkọ rí. Ẹ dákun, ẹ wò lọ́tẹ̀ yín náà bẹ̀rẹ̀, ẹ wò yọdún tẹ ẹ dà lónìí. Ẹ bá wa tún bẹ̀ ṣe. Ẹ ní association, ẹ má jò ó tì yín lójú, ẹ má jò ó tì yín lẹ́nu. Ẹni tí ó bá baṣẹ́ yín jẹ́, ẹni ó lè jòkó lé.
Ẹ̀yàn dá rẹ̀.
Àwọn fújì ní ẹni tí ó bá bá ń tẹ̀ ń ṣe jẹ́, ẹ̀yẹn ń dá rẹ̀. Tó bá ti lóun ò ní gbọ́, ẹ pariwo ẹ̀ fáyé. Wàláyé, ẹ̀ ń kọ́ ayé lẹ́kọ̀ọ́, ẹ̀ ń dìlífà mẹ́sẹ́ẹ̀jì tó dáa. Àfẹnitẹ́rì ẹ bá dàrú. Wàláyé tàláyé, ẹ̀ ń dìlífà mẹ́sẹ́ẹ̀jì tó dáa. Mẹ́sẹ́ẹ̀jì mi sí yín nù. Mẹ́sẹ́ẹ̀jì mi ẹlẹ́ẹ̀kejì, àwọn ọmọ Mọ́fì. Bàbá rẹ̀ nìkan bíbá ẹni sìn. Ìmà sanwó ilé wọn, ìmà sanwó ilé ìyàwó ẹ̀, ó léye ìgbà tí ó san dà tí ó fi sùn.
Allahu Akbar.
Bí ò bá ti lóun ò fẹ́ ṣe mọ́, ikú lè yòówó náà ní sẹ́ẹ̀tì.
Allahu Akbar.
Àmọ́ ẹ dákun, sáìtì tí bàbá wọn fi ilẹ̀ wọn, ẹ bá gbìyànjú bí ó ṣe parí. Bẹ́ẹ̀ bá parí ẹ̀, nínú àṣírí Murphy Àfọlábí lẹ̀ bòun, báwọn ọmọ rẹ̀ àtìyàwó rẹ̀ bá wà ń bẹ̀ tí wọ́n ń gbé bẹ̀, láńlọ́ọ̀dù kan tí ó fún wọn lé ní ó fún wọn wèwe kan kókó ń bẹ̀ kò sí. Murphy Àfọlábí ó ti kú re.
Ó ti kú rí.
Ó sì kúre.
Gbogbo wa àti tá a ṣe yìí, ẹyọ kan tó wúlò fún Murphy Àfọlábí ò sí ń bẹ̀ mọ́. Àmọ́ ẹ dákun, gbogbo àwọn tá a máa gbé ọ̀rọ̀ káàkiri, ẹ jẹ́ arántí ọ̀rọ̀ Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ó ní ìsìnkú máa sí ilẹ̀ mọ̀ọ́tàkùn. Gbókun yín bá ti kú, gbogbo kùdìẹ̀kudiẹ tó bá ṣe, ẹ má mẹ́nu débẹ̀ mọ́, dáadáa rẹ̀ ni ẹ máa sọ.
Ẹ má mẹ́nu bá dáadáa òkú ni ẹ máa sọ lẹ́yìn rẹ̀.
Torí wọn tó ń sọ òun ní aláìda nìwọ náà, Ọlọ́run kan ń bọ̀ àṣírí rẹ ni.
Allah. Allah.
Annabi ló wí bẹ́ẹ̀.
Òsùkùrú máa sí ilẹ̀
Màá
Ma'asina mautakum.
mọ̀ọ́tàkùn. Gbókun yẹn bá ti kú, gbogbo láì fi tó bá ṣe, ẹ fòun àtọ́lọ́hún lẹ̀. Murphy Àfọlábí ọlọ́mọ́tàbá wa yá fi ẹ̀.
Àmín.
Àmín.
Báwo lẹ ti sàmì jákujàku báyìí?
Àmín.
Àmín.
Bó o bá ṣàdúrà àbókù tó ti lọ, Ọlọ́run ó ṣàánú wọn náà, kò sẹ́ni tó máa tó. Ẹlòmíì bẹ yóò máa sọ fáwọn èèyàn pé ńjọ́ tóun bá kú, ibi báyìí ni ẹ̀sìn òun sí, bẹ́ẹ̀ sì ni kò ní kú síbi lásọ rẹ̀ wà. Dípò pé wọ́n ó sìn síbi tó ní ká sìn òun sí òun.
Allah.
Inna Allaha indahu ilmu sa'a wa yunazzilu al-ghaysa wa ya'lamu ma
Wal arham.
ما في الأرحام
fil arham wa ma
Arham.
تدري نفس ماذا تكسب غدا
tadri nafsun
وما تدري نفس بأي أرض تموت.
bi ayyi ardin tamut.
إن الله عليم خبير.
Ẹ dákun, dàníyàn, ó kọ́ Ọlọ́run tá a fẹ́ wí kò tuntun, kò sì dọ̀tí rí, àbùkù òkárí kò sì ní kàn án.
ما شاء الله.
Nígbà tó o bá lu ayé títí, tèmi náà lu ayé títí, lẹ́ni tọ́lọ́ ń bá ní kí kókórí rẹ̀ ó jẹ́ ká kírun sí lára, lórí gbogbo èèyàn kọ́ lórí rẹ̀ jẹ́ kó wọ́n kírun sí lára.
الله.
Òun náà ni wọ́n wí mẹ́rin fún un. Òun náà ni Allah.
Tá a bá ti ṣàdúrà nísìn, a lọ lè jòkó.
A wà wí 33. Ọlọ́run aláàdúró gbogbo wa yìí, Alhaji wa Muslihuddin Àyìndé Akínsànyà olú ọmọ.
Masha Allah.
أدام الله آياته.
Àánú Ọlọ́run tọ́lọ́run ṣe fún wọn, Ọlọ́run má jẹ́ ó di ìbànújẹ́ láéláé.
Amina, Amina,
آمين.
Ọlọ́run tàbá wa darí wọn dáadáa.
Amina,
Ọlọ́run jẹ́ wọn máa wà pẹ̀lú àánú Ọlọ́run.
Amin.
Gbogbo ẹ̀yẹ wọn Murphy Àfọlábí àfihàn lọ́lọ́run lọ.
Ẹ̀yin ìyàwó, ẹnìkan ò lè sọkọ fún yín àfọlọ́run àfẹ̀yìn náà lọ́lọ́run lọ́wọ́. Gbogbo àwọn ẹgbẹ́ Ọlọ́run ní sekú mọ́fìlá kúfà.
Àmín.
Gbogbo àwọn àfà Ọlọ́run ní ṣe lákúfà.
Àmín, àmín.
Ẹnìkan ní àwọn oníkẹ́ta àwọn ti máa kú jù. Ẹ mo ní wọ́n kú lágbo létí yín náà, wọ́n lá pé ẹ̀hàn ni òjá àwọn èèyàn mọ̀. Ẹ lọ di ìrọ̀rùn Ọlọ́run, ẹ dì má Al-Qur'an. Ẹ fi Ọlọ́run lọ́nà tẹ ẹ bá máa fi pé Ọlọ́run ṣàánú gbogbo wa.
Àmín, àmín.
Kòlìdì ńláha àwìdí rahamana.
Ó lè máa pe yá Allah wa bí yá Rahman.
Ayé máa tẹ̀lé òun fàlàwì àsìmáwòlì òsìlẹ̀.
Kò sí tó kò bẹ́ẹ̀ tí ó ń sọ lọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Òun ló lórúkọ tó ta jù, tó ta, tó ta, tó mọ́, tó ta jù, tó ga jù.
Àwọn abẹ́jọ́ àwọn méjì dé bọ́lọ́hún.
Ẹ̀ka àná ti tẹ̀ bọ́lọ́run.
33 la fẹ́ wí.
33 náà Láwì yìí.
Allahu la wí.
Allah orúkọ Ọlọ́run tó ga jù tí ó bùyàn jẹ ní.
Bí ohùn rẹ bá ti wá tó ni ó fi wí. Kò ṣe wí fún wọn.
Kò ṣe é wí wọ́n ti kọjá o.
Níjọ́ tí wọ́n fi kú, àìmọye yẹn ló kú ńjọ́ náà.
Allah.
Àlùbáríkà àwọn tiẹ̀ ní gbogbo ayé fi mọ̀ kó kú ńjọ́ náà.
Èyí tó ti wí sẹ́yìn náà ni ó máa wúlò fún wọn náà wí.
Lẹ́nu ìgbà tí ilẹ̀ mọ́ iye ẹ̀mí àwọn ẹ̀tọ́ ti bọ́ sọ́dọ̀ Ọlọ́run ní táyọ̀ sì mọ̀ pé yẹn kú.
Allah.
Wàláyì, wọ́n bá ní kú yẹ̀yàn, ó yẹ mọ́ fi.
Èyí tábà ń sọ ìwọ máa dà níyàn tiẹ̀ ní o.
Tó bá dàgbà jù báyìí lọ gan, ó lè má jẹ́ tó báyìí.
Wọ́n náà máa dà níyàn tiẹ̀ tí wọ́n fẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo ọlọ́mọdàjà dàgbà o.
Ọlọ́dà dàgbà.
Tẹ́wọ́ bí mo ti tẹ́wọ́ yìí.
Tẹ́wọ́ máa bá ti tẹ́wọ́ yìí.
Bí ohùn rẹ bá ti tó ni ó fi wí o.
Bọ́lọ̀ bá ti wá sọ.
Má ṣeré, má ṣeré. Ó kọ́ lọ́wọ́ ẹsẹ̀ tí yẹn ń wí ṣeré. Má ṣàwàdà.
O mọ̀ yìí tó wọ́n dání.
Bẹ́ẹ̀ bá ń bá ọ ṣàròyé nísìnyí má dá a lóhùn. Ọ́stákù tí ò fẹ́ ká ju ààrẹ ó gbà nù. Allah! Bọ́lá ta fẹ́ wí nìyẹn o. Àwọn àjọ àwọn àjọ wí nísìnyí.
Bọ́lá ń tá papọ̀ wí náà nù ni. Àjọ panupọ̀ máa wí lápapọ̀.
Má dúró dè mí, èmi náà ò ní dúró dè wọ́n náà.
Má dúró tẹ̀lé kankan kó tún máa wí sí ọ lẹ́nu mọ́.
Wọ́n náà máa kà á bí ó pé 33. Ìta fẹ́ mi ni mo ti fi lé wa lẹ́nu yẹn o.
Masha Allah.
Allah!